Ẹ káàárọ̀, ẹ káàsán. A kí gbogbo yín níbi tí ẹ tí ń wò wá lénìí. Kí á tó wọnú ètò, ẹ jẹ́ kí.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Ẹ jẹ́ fún wa ní ìṣẹ́jú díẹ̀, ẹ fún wa ní ìṣẹ́jú díẹ̀, fẹ́ sáré. Ẹ kúlé padà kí á tó lọ nú ètò.
Koiki Media, Koiki Media, Koiki Media, we bring the world closer to your doorstep.
Koiki Media, Koiki Media, Koiki Media, we bring the world closer to your doorstep.
Àwọn tó lára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá.
Koiki Media, Koiki Media, Koiki Media, we bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for hand.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán apẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó gbójú ògbó tí wàá mọ̀ ní.
That's right. Ẹgbẹ́ polówó ọjà wá Ajébùgbà yín jẹ.
Ètò tó pójú owó tiwa mọ̀ ní.
À ń gbètò lárugẹ, à ń gbàṣà lárugẹ.
Tiwa mọ̀ ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pójú owó tiwa mọ̀ ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rọ.
Ẹ ṣé ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa, tí ẹ ti bá wa fi ètò yìí ránṣẹ́, tí ẹ ti bá wa share, tí ẹ ti bá wa like ẹ̀. Ọmọ Ìjẹ̀bú ló rán níṣẹ́, ló ní mọ tẹ̀síwájú, ló ní mọ sọ, ló ní mọ sọ nìṣó kí á gbé, à ń gbé àṣà lárugẹ, ètò tó kájú ẹ̀, ètò tó mọ́gbọ́n dání, òun náà ni a mú wá sí etí ìgbọ́ yín ní iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. So ètò wa lénìí náà la tún tẹ̀síwájú, Yorùbá proverb, òwe ilẹ̀ Yorùbá, òun náà ni a tún tẹ̀síwájú. But bí a ṣe wá ṣe lénìí, bá ṣe wá ṣe lénìí, òun náà ni a kọ́kọ́ bẹ̀rẹ̀ látàrí àwọn eléyìí tí a ti tá a ṣe kẹ́yìn ní ọjọ́ 2 sẹ́yìn. Ààyè wa ní àná, but ilé ọjọ́ 2 sẹ́yìn, eléyìí tí a ṣe kẹ́yìn, òun náà ni a mú wá sétí ìgbọ́ yín tí a tún wá máa kà á fún yín lẹ́kọ̀ọ̀kan. Eléyìí tí a ṣe kẹ́yìn, òun náà ni a ní àkùrọ̀ ti lómi tẹ́lẹ̀ kí òjò ó tó rọ̀ sí. Àkùrọ̀ ó ti lómi tẹ́lẹ̀, àbí kí ná ń pè lákùrọ̀? Àkùrọ̀ ti already lómi tẹ́lẹ̀ kí òjò ó tó rọ̀ sí. So ẹni tọ́lọ́run bá bùkún, kò sẹ́dàá tí ó lè dá dúró. Ohun tọ́lọ́run bá ti ṣe, ó ti ṣe ni. Ọlọ́run kàn lè fi wọ́n ṣe sábàbí, but àkùrọ̀ ti lómi tẹ́lẹ̀. Ọlọ́run ti kọ́ pé nǹkan bẹ́yẹn máa ṣẹlẹ̀ kó tó di pé ìwọ náà wá fi titi ẹ kún. Wọ́n ní ogún ọmọdé ò lè ṣeré fọ́dún ọdún, 30 ọdún, 30 àgbà ò lè ṣe àṣàrò fún 30 oṣù. Bẹ́ẹ̀ ni, everything in life is just about is a time. It's about time. Nothing lasts forever. Gbogbo nǹkan pátá ló kọ́ ni àwọn tẹ́ mọ̀ kọ́ lẹ́ẹ̀ máa bá ṣeré fún 20 ọdún. Nothing lasts forever. Òun ni a ti ṣàlàyé sẹ́yìn. Tẹ́ bá lọ wo àwọn program wa tó wà lẹ́yìn, a kàn fẹ́ go through àwọn tá a ti sẹ́yìn kó tó di pé a máa lọ síbi tí ètò ìní. Wọ́n ní kí á fi gègé gún ara ẹni wò kí á tó fi gún ọmọ ẹyẹ. Ẹ̀yìn tẹ̀ ń ṣe fún what you can't take, ẹ má fi lọ̀yàn. So ẹ kọ́kọ́ fi gúnra yín wò kẹ́ tó máa fi test àwọn ará ìta, àwọn ẹlòmíì. Kí á fi gègé gún ara ẹni wò kí á tó fi gún ọmọ ẹyẹ. Wọ́n tún wá ní àfẹni tí yóò bá pẹ̀gàn àjànàkú ni yóò ní òun ò rí nǹkan fìrí. A bá rérin ká sọ pé a rí. Ẹ jẹ́ á give, ẹ jẹ́ á fún ẹni tí ọ̀wọ̀ tọ́ sí, ẹ jẹ́ á fún lọ́wọ̀. Ẹ jẹ́ á fún ẹni tí ó yẹ ká credit, give credit to where credit is due. Ẹni tó yẹ ká fún ní credit, ká fún, ká gbóríyìn fún. Ẹ jẹ́ má jẹ́ ká wò torí ìlara or jealousy, ẹni yẹn ṣé òun nìkan wá ló ṣe, ṣé òun nìkan wá ni, ṣé òun nìkan wá ni, ṣé kinní kan kinní kan. Ọ̀pọ̀lọpọ̀ alágbára ló wà nílẹ̀ Yorùbá tí wọn ò gbójú jáde, tí wọn ò gborúkọ wọn jáde. Ẹ wo Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, gbogbo ohun tán ní pátápátá ni wọ́n fi sínú struggle yìí. Àwọn kan sì wà tó jẹ́ pé kọ̀rọ̀ kọ́nà ilé àwọn ni wọ́n ti ń ṣe. Wọ́n tún wá máa pẹ̀gàn ẹni tó gbójú ẹ̀ síta, tó gbórúkọ ẹ̀ síta, tó put gbogbo family ẹ̀ in risk, tó ṣẹ̀wọ̀n torí ọ̀rọ̀ struggle yìí. So àfẹni tí ó pẹ̀gàn àjànàkú ni ó lóun ò rí nǹkan fìrí. Tá a bá rí erin ká sọ pé a rí. Àtùpà ò níyì lọ́sàn-án, ṣùgbọ́n ó máa ń níyì lọ́jọ́ alẹ́. Àtùpà kì í níyì lọ́sàn-án, ṣùgbọ́n ó máa ń níyì lọ́jọ́ alẹ́. Ohun tí òwe yìí náà sọ fún wa náà ni wípé there is time for everything and there is a place suitable for you. So gbogbo nǹkan tó ń gbìyànjú máa ṣe, when you get to the right place, it will be well with us. Àti wá fúnra wa ní àmúrelé lánàá, ní ọjọ́ kìíní àná, àní kẹ́ bá wa sọ ìtumọ̀ òwe yìí. Wọ́n ní kò sí ẹni tí ó máa gun ẹṣin tí ò ní jùpàkọ́. Tí ò bá fẹ́ jù ú, ẹṣin tó gùn á jẹ́ ó jù ú. Ẹ bá wa sọ tán àti rí ẹni tó bá wa dáhùn ìbéèrè yẹn. Ẹ bá wa sọ ìtumọ̀ òwe yìí. Kò sí ẹni tí ó gun ẹṣin tí ò ní jùpàkọ́. Tí ò bá fẹ́ jù ú, ẹṣin tó gùn á jẹ́ ó jù ú. Ẹ jọ̀ọ́, bóyá a máa rẹ́ni tí ó máa bá wa dáhùn nínú comment box lénìí. Ẹ jọ̀ọ́, bá wa fi sínú comment box yẹn. Àti ní dáhùn ìbéèrè yẹn.
But ẹ bá wa fi sínú comment box. A tún wá ní bí a bá ní béjò ṣe gùn lá ṣe dáná sun, á dáná sunlé. A bá ní béjò ṣe gùn lá ṣe dáná sun, á dáná sun ilé. Àwọn tí a ti ṣe sẹ́yìn náà nìyẹn. Lára àwọn tá a ti ṣe sẹ́yìn náà ni a ní ọ̀kàndínlógún tó lóun ò bá ọ̀kan ṣe àti di ogún rẹ̀ yóò ṣe kíni o, yóò nira. A tún wá ní àmójúkúrò ní mẹ́mìífẹ́ gùn, àmójúkúrò báyìí ní mẹ́mìífẹ́ gùn. A tún wá ní ìwà rere lẹ̀ṣọ́ ọmọ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ọmọ ènìyàn. A kì í gbọ́ kíkú òjò ká dominú agbada nù. A kì í gbọ́ kíkú òjò ká dominú agbada nù. Gbogbo eléyìí náà ni a ti ṣe sí ẹ̀yìn, a ti ṣàlàyé ẹ̀. Àrò kì í gbóná títí kó má tutù. A ti sọ̀túnmọ̀ gbogbo eléyìí náà. Àrò kì í gbóná títí kó má tutù. Àrò kì í ṣe kíni o, kì í gbóná títí kó má tutù. Wọ́n tún wá ní tí a bá fi 20 ọdún sánpá, ọjọ́ wo gan-an báyìí là á fò? Tá a bá fi 20 ọdún a fi ń sánpá, ọjọ́ wo gan-an báyìí òun là á fò? A ní igi tọ́lọ́run bá gbìn, kò sẹ́ni tó lè fà á tu o. Igi tọ́lọ́run bá gbìn, kò sẹ́ni tó lè fà á tu. A tún wá ní ojó nífọ́n, ifọ́n tú. Ojó léjìgbò, èjìgbò fàya bí aṣọ. Ó wá dọ́ràngún, ó tún ń jùdí. Ṣé gbogbo ìlú ni wọ́n fẹ́ bàjẹ́ ni? Ṣé gbogbo ìlú ló fẹ́ bàjẹ́ ni? Just a caution kìíní pé ṣọ́ra ṣe, ṣọ́ra ṣe, ṣọ́ra ṣe. So ohun tó lè sọ nìyẹn, ìwà pẹ̀lẹ́. Be a better version of yourself. Jẹ́ kán mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí èèyàn gidi. Ezekiel Olú Ọlásùnkànmí, thank you for joining us. Thank you for your comment. So thank you. My sister, àbí my brother, please, òwe tí a fúnra ní ìdánwò, tẹ́ bá mọ̀ túmọ̀ ẹ̀, ẹ jọ̀ọ́ bá wa fi sínú comment box. A fẹ́ mọ̀. Wọ́n ní kò sí ẹni tí yóò gun ẹṣin tí ò ní jù pàkọ́. Tí ò bá fẹ́ jù pàkọ́, ẹṣin tó gùn á jẹ́ ó jù ú. Ẹ bá wa fi sínú comment box tẹ́yin bá rò nípa òwe yẹn. So á wá sáré lọ kíákíá síbi ti tòní, bọ̀ kí á tó lọ síbi ti tèní, ẹ jẹ́ kí a tún gbọ́ Koiki.
Bẹ̀rẹ̀ lọ, ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá dada o. À ń gbádùn rẹ, ọmọ jẹ bẹ́ẹ̀ rẹ mi, ṣẹ́yìn lọ́ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ kájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá.
Koiki Media àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media
Àwa là ń gbẹ́tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, lọ́kàn kọ̀ọ̀kan.
Koiki Media àwọn ní bàbá.
Eégún tó ṣe bí lédè òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media àwọn ní bàbá.
We bring the world closer to your doorstep.
Koiki Media àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó kàn jòkó lára ni.
Koiki Media àwọn ní bàbá.
So ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa. Bọ̀dá mi wọ́n ti bá wa, Ọlásùnkànmí, àwọn ti bá wa dáhùn ìbéèrè yẹn. Wọ́n ti bá wa dáhùn ìbéèrè wo sì ni? A ní kí wọ́n bá wa sọ̀túnmọ̀ òwe yìí. A ní kí wọ́n bá wa sọ̀túnmọ̀ òwe yìí. Kò sẹ́ni tí ó máa gun ẹṣin tí ò ní jù pàkọ́. Tí ò bá fẹ́ jù ú, ẹṣin tó gùn á jẹ́ ó jù ú. Bọ̀dá mi ní it means kò sí ẹni tí yóò wà ní ipò ọlá tí kò ní gbé, tí ò ní gara. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ ṣé gan àti note ẹ̀. Bọ̀dá Mr. Crown Coscom, thank you for joining. He said, Mr. Koiki, good morning, sir. Good morning to you too. So ẹ̀yin náà ẹ bá wa wo òwe yẹn, eléyìí tẹ́yin náà bá lè bá wa ṣe ń bẹ̀ ìtumọ̀ ẹ̀.
Thank you, my brother, tí ẹ bá wa Lásùnkànmí, tí ẹ bá wa fi ìdáhùn sí. A wá máa lọ síbi ètò ti tèní, òwe tí a ní lénìí. Àwọn òwe tá a ní lénìí, ibẹ̀ ni à ń lọ báyìí. Òwe èní òun là ń lọ báyìí. Àkọ́kọ́ tí a máa yẹ̀wò lénìí, àkọ́kọ́ òwe, ó ní òkò tí a bá bínú jù kì í pa ẹyẹ. Òkò tí a bá fi ìbínú jù kò kí ń pa ẹyẹ. Because ẹyẹ tẹ́ fẹ́ pa, you will target it and shoot. But ibi tí wọ́n gan bá ti ń ṣe pé kinní kan kinní kan, kì í pẹyẹ o. Òkò tí a bá bínú jù kì í ṣe kíni, kì í pẹyẹ. Mr. Crown, thank you for your prayer. May Almighty Allah continue to give more strength. Amen. Thank you for the prayer. So, ìkíní lè ní pé òkò tá a bá bínú jù kì í pẹyẹ. Tá a bá máa sọ̀túnmọ̀ òwe yìí náà, òun náà la sọ pé tá a bá ní béjò ṣe gùn láṣe dáná sun, á dáná sunlé. Bẹ́ẹ̀ ni. So ìbínú ò ní èso gidi. Yes. Ìbínú kò léso gidi kankan tí ó máa mú jáde fún wa. So ẹ jẹ́ ká máa ṣe sùúrù, ká máa ṣe pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Tó bá ní bó ṣe bínú tó náà ni wàá ṣe lọlé ẹjọ́, wàá ṣe lọ máa rojọ́. Wàá fi rojọ́ para rẹ̀, o ò ní mọ̀. Bọ̀dá mi tún ti bá wa dáhùn pé ìtumọ̀ ẹ̀ náà ni wọ́n ní sùúrù òun ni a fi ń ṣe ilé ayé. Òun lẹ̀gbọ́n mi ti bá wa dáhùn sínú comment box yẹn. Òkò tí a bá bínú jù kò kí ń pẹyẹ. So sùúrù báyìí òun la fi ń ṣe ilé ayé. Pẹ̀lẹ́ kùtù òun la fi ń tolé ayé yìí. So ẹ má jẹ́ kí ká lè níwọ̀bẹ̀ ní gìrìgìrìgìrìgìrì. So ẹ ṣé gan. Èmi àti bọ̀dá mi lájọ ṣe òwe òní. Àkọ́kọ́ tá a ti sọ nìyẹn, òkò tí a bá bínú jù, a ní kí lè kí ń ṣe o, kò kí ń pẹ ẹyẹ. Ẹ̀gbọ́n mi sì ti bá wa dáhùn nínú ètò yẹn pé sùúrù báyìí òun ni a fi ń ṣe ilé ayé. Tẹ́ bá rá ọmọ tí kò ní sùúrù báyìí, tí ò ní sùúrù, òwe tẹ́ pa fún nìyẹn. Tó bá sì ti pa fún ẹ, sọ̀túnmọ̀ ẹ̀ fún, òun náà lè mú un sọwọ́ pé òkú tọ́mọ̀ ni, òkò tí a bá bínú jù kò kí ń pa ẹyẹ. Eléyìí tá tún sọ ní ẹlẹ́ẹ̀kejì, ó ní mọ̀jàmọ̀sá ní ta akíkanjú. Akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀sá, ó máa ń bógun lọ ni o. Mọ̀jàmọ̀sá ó ní ti akíkanjú. Akíkanjú tó bá mọ̀jà tí ò mọ̀sá, irú wọn kí ni, ó máa ń bógun lọ ni. So òwe yìí náà, òun náà tún padà sórí sùúrù yẹn náà ni. Ó padà sórí sùúrù ni. Ìgbà tí ó Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, tí wọ́n yẹ̀bá fáwọn elétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ kìíní àná, táwọn èèyàn sọ pé ó yẹ kí wọ́n pa wọ́n ni, ó yẹ kí wọ́n ṣègbà ni, ó yẹ mọ̀jàmọ̀sá báyìí ní ta akíkanjú. Akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀sá, irú wọn máa ń bógun lọ ni. Bẹ́ẹ̀ ni. So bọ̀dá mi Ọlásùnkànmí, mo sì ń retí comment yín náà níbẹ̀. Mọ̀jàmọ̀sá báyìí ó ní ti akíkanjú. Akíkanjú tó bá mọ̀jà tí ò mọ̀sá, irú wọn máa ń bógun lọ ni o. So òun náà tún padà sórí ohun tí a sọ ní ẹ̀ẹ̀kan, sùúrù. Sùúrù. Bí ó ìjà ṣe, ibi tí agbára ẹnìkan dé ní tẹnìkan ti bẹ̀rẹ̀. So tó bá tiẹ̀ wá kojú ìjà sí ẹ, kọ́kọ́ kọ́kọ́ yẹ̀bá díẹ̀. Tẹ bá rántí òwe kan tá a sọ sẹ́yìn, a ní kòkòrò tó ń jó lẹ́bàá ọ̀nà, onílù rẹ̀ kí ni, ó ń bẹ nínú igbó. Kòkòrò tó ń jó lẹ́bàá ọ̀nà yẹn, bó ṣe wá ń jó yẹn, tí wọ́n ní bá ní kó dojú ìjà sí, àwọn onílù ẹ̀ tó ń bẹ nínú igbó tó máa ya lù ẹ́ ńkọ́? So mọ̀jàmọ̀sá báyìí òun ní ta akíkanjú. Akíkanjú tó bá mọ̀jà, tí ò mọ̀sá, irú wọn máa ń bógun lọ ni. Bẹ́ẹ̀ ni. So bí nǹkan bá ṣe, béjò bá ṣe gùn tó kọ́ ni á ṣe dáná sun. Ó kọ́kọ́ step back, ó kọ́kọ́ lọ replan, re-strategize. So kíní ẹlòmíì ní tó fi máa ń gbá àwọn ẹlòmíì lórí kíní ni pé pay 1,000 and receive 1 million. 1 million táwọn yẹn gbọ́ yẹn báyìí, wọ́n sáré fowó sí ni pé 1 million. Kọ́kọ́ padà, kọ́kọ́ rethink, tún èrò yẹn, tún èrò ara ẹ pa, kọ́kọ́ padà sẹ́yìn kó wá rò ó pé ṣé kíní yìí ṣì lè rí báyìí, ṣé kíní kì í ṣe pé wàá kàn bẹ́ẹ̀ lù bí wọ́n ṣe sọ, kì í ṣe pé wàá bẹ́ẹ̀ lù bí wọ́n ṣe sọ. Òwe tó tún kù lálẹ́ ní èní, wọ́n ní a kì í mọ orúkọ Ọlọ́run Kí ìyà ó jẹ wá. A kì í mọ orúkọ Olódùmarè kí ìyà ó jẹ wá. Ọlọ́run yìí ni atófẹ̀yìntì, òun ni ò ní já wa ń tàn mọ́, òun ni ò ní fi wálẹ̀ nígbà kọ̀ọ̀kan. So Ọlọ́run tí ìwọ bá ń sìn, àsìkò níyì láti gbọ́kànlé, gbẹ́kẹ̀lé, yìn ín, sìn ín bó ṣe ní kó sin òun. Ìbáà ṣe ẹlẹ́sìn ìbáláyé nìwọ, ìbáà ṣe ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ìbáà ṣe ẹlẹ́sìn Mùsùlùmí, ìbáà ṣe ẹlẹ́sìn míì tí èmi àti ẹ̀ dárúkọ, bí Ọlọ́run ti ń ṣe rí bẹ́ẹ̀ ni kí ẹ jẹ́ kí a sìn. Ẹ̀gbọ́n mi tí wọ́n tún bá wa comment sí òwe tí a sọ lẹ́ẹ̀kan yẹn pé mọ̀jà mọ̀sá báyìí ní takíkanjú, akíkanjú tó bá mọ̀jà tí ò mọ̀sá, ìyẹn ló ń bógun lọ. Wọ́n ní ọ̀rọ̀ ọgbọ́n tó jáde láti ara òwe yẹn, wọ́n ní a kò gbọdọ̀ fi gbogbo ara, a kò gbọdọ̀ fi gbogbo ara gbójúlé agbára wa. Bẹ́ẹ̀ ni, a gbọdọ̀ fi gbogbo ara gbójúlé agbára wa. Agbára mọ̀ pa lágbára lára bọ̀, ẹ jẹ́ ká lọ túnra mú wá. Kì í ṣe bó ṣe wá yẹn lẹ́ṣẹ̀ kínní. Ibi tẹ́nìkan ṣe bẹ̀rẹ̀, ibi tẹ́nìkan ṣagbára dé ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni. So ẹ ṣé gan, my brother. So padà síbi tí a sọ, a ní a kì í mọ orúkọ Ọlọ́run kí ìyà ó jẹ wá. Bẹ́ẹ̀ ni, even though ẹ má jẹ́ a sọ tọlọ́run, kábíyèsí ìlú tó bá fẹ́ gbà nǹkan lọ́wọ́ kábíyèsí, tó bá mọ orúkọ tí ó ń jẹ́, yóò dán lóhùn. Ewé àtegbò, tó bá mọ orúkọ tó ń jẹ́, tó bá pè é lórúkọ ẹ̀, yóò jẹ́, yóò dẹ́ lóhùn. Gbogbo nǹkan tá a rí, tó bá pè é lórúkọ ẹ̀, yóò jẹ́ lóhùn. Bẹ́ẹ̀ lórúkọ Ọlọ́run, tó bá kí orúkọ Ọlọ́run dé àwọn ipò kan, yóò dá ẹ lóhùn. Ẹ̀gbọ́n mi Peter Iyọlá, ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ ètò yìí lénìí, ẹ ṣé. Òwe yìí náà àjọṣe wa ni òun tá a bá ti ń pa, ẹ̀yin náà mọ bá wa fún wa, ẹ mọ fún wa ní ìtumọ̀ láti ọ̀dọ̀ tẹ̀yin náà, á sì máa gbé sórí comment box, so gbogbo ilé náà wọ́n máa rí, á sì máa kà fún ilé kí àwọn náà gbọ́. So eléyìí tí a tún sọ lẹ́yìn ó ní pé òròmọdìyẹ ò mà, òròmọdìyẹ tó ń bàṣà ṣeré, ó rò pé ẹyẹ lásán ni. Òròmọdìyẹ tó ń bàṣà ṣeré, ó rò pé ẹyẹ lásán ni. Tó bá mọ̀ pé àṣá ni tó lè fún òun ní ìsú, tó lè gbẹ̀mí òun, kò ní bá ṣeré, kò sì ní dúró sáyìíká ẹ̀. Bẹ́ẹ̀ ni. So òwe yìí ẹ lè pa fún ọmọ tí wọ́n ní ọmọ kékeré, ọmọdé. Ṣọ́mọdé lè lákìísà bí àgbà ni? N tí ojú àgbà rí tójú ẹ̀ fi jìn, tọmọdé bá wò ó, kí lẹ máa kójú ẹ̀ máa ṣe gan? Á fọ́, because àgbà ti rí. Tẹ́ bá rí pé ọmọ kan tí ń rìn ìrìn kan pẹ̀lú àwọn kan tó jẹ́ pé ẹ mọ̀ pé wọn ì ṣèèyàn gidi, wọn ì ṣèèyàn dáadáa láwùjọ, tẹ́ bá ti rí pé ẹnì yẹn ti ń rìnrìn pẹ̀lú wọn, tẹ́yìn sì ti rí, irú òwe yìí lẹ́ pa fún un. Ẹ́ ní òròmọdìyẹ rẹ tó ń bàṣà ṣeré, o ò màṣá ni. Àwọn míì á ní wọ́n á parí ẹ̀, wọ́n á ní ìyá ẹ̀ ló màṣá. Òun lè má màṣá, but ìyá rẹ̀ tó màṣá, ẹ̀yin lẹ́ sọ fún un pé à, òròmọdìyẹ rẹ tó ń bàṣà ṣeré, ikú ló mọ̀ fi ń ṣeré. Bẹ́ẹ̀ ni, ikú báyìí ló fi ń ṣeré. So ẹ jẹ́ kí á tún mú òwe yẹn náà ká mú dání. Èyí tó tún wá kẹ́yìn tó tún next, ẹni a fẹ́ la mọ̀, a ò mẹni ó fẹ́ ni o. Inú yìí báyìí ó jìn. Á fi pupa sínú, á tutù funfun síta. So ẹni a fẹ́ la mọ̀, a mẹni tó fẹ́ ni o. Má gbára lé èèyàn. Ọlọ́run ni kó gbára lé. Bẹ́ẹ̀ ni, a kì í mọ orúkọ Ọlọ́run kí ìyà ó jẹ ni. Ọlọ́run báyìí, Elédùmarè báyìí ni ẹ jẹ́ á gbára lé. Ẹ má gbára lé èèyàn. Èèyàn lèèyàn ó mọ jẹ́. Èèyàn lèèyàn ó mọ jẹ́. Èèyàn lèèyàn ó mọ jẹ́. Ẹ̀gbọ́n mi Grace, wọ́n bá wa sọ pé the violent take it by force. Thank you. Ọ̀rọ̀ inú ìwé mímọ́ ni. The violent take it by force. Ẹ̀gbọ́n mi Ọlásùnkànmí, àwọn ní òròmọdìyẹ Àwòdì, ìyá ẹ̀ ló màsá. Òwe yẹn náà tún wá lọ pẹ̀lú ìyẹn. Ọ̀nà míì tí ẹ tún lè fi gbé, òròmọdìyẹ ò màwòdì, ìyá rẹ̀ ló màsá. Òròmọdìyẹ tó ń bàṣá ṣeré kò màṣá ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So ẹ sọ fún àwọn ọmọ. Bẹ́ẹ̀ ni. So ibi tí a dé, ẹ̀gbọ́n mi náà wọ́n ti bá wa dáhùn ìbéèrè. Wọ́n ní ẹni a fẹ́, ẹni ó fẹ́ ni la mọ̀, àmọ́ ẹni ó fẹ́ ni. Ẹni a fẹ́ la mọ̀, àmọ́ ẹni ó fẹ́ ni. Ẹni a fẹ́ la mọ̀, àmọ́ ẹni ó fẹ́ ni. Kì í ṣe gbogbo èèyàn ni a máa ń gbára lé, kì í ṣe gbogbo ènìyàn lọ̀rẹ́ rẹ, kì í sì ṣe gbogbo ènìyàn lọ̀tá rẹ. So ẹ jẹ́ á ṣọ́ra ṣe, ẹ jẹ́ á ṣọ́ra ṣe. Ihun tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ jẹ́ kétí méjì ò gbọ́, ẹ ṣe fúnra yín, ẹ bá Olódùmarè yín sọ̀rọ̀. So ihun tí a ṣe nìyẹn. Wọ́n ní ẹni a fẹ́ la mọ̀, àmọ́ ẹni ó fẹ́ ni. Àwọn òwe baba wa ńlẹ̀ Yorùbá ni. So àwọn òwe baba wa ńlẹ̀ Yorùbá ni. Ẹ jẹ́ kí a má sọ òwe ilẹ̀ Yorùbá nù, ẹ má jẹ́ ká sọ nù. So wọ́n ní òwe tó tún wà, wọ́n ní ẹnu ẹyẹ ní ń pa ẹyẹ, ẹnu òròfo ní ń pa òròfo, òròfo bímọ mẹ́fà, ó nílé òun kún fọ́fọ́. So ẹ̀gbọ́n mi Suleiman Ọlámilékan, ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ ètò wa lónìí. Wọ́n ní ojú la rí, ọ̀rẹ́ ò dénú. Bẹ́ẹ̀ ni, ojú la rí, á kàn rẹ́rìn-ín báyìí. Ìyẹn fún òwe tá a pa pé ẹni a fẹ́ la mọ̀, àmọ́ ẹni ó fẹ́ ni. Ẹ̀yin tẹ́ tún lè fi lé ọ̀nà míì tẹ́ tún fi lè gbé, òun ni ojú la rí, ọ̀rẹ́ ò dénú. Bẹ́ẹ̀ ni, ojú báyìí lẹ rí. Á kàn rẹ́rìn-ín sí tẹ́ rò pé yes, ìyẹn tẹ́ ń sọ òun ló gbà. Rárá o, rárá o, ọ̀tọ̀ ni ètò tó tún ní nínú o, ọ̀tọ̀ ni nǹkan tó wà nínú ẹ̀ o. Wọ́n ní ẹnu ẹyẹ ní ń pẹyẹ, ẹnu òròfó ní ń pa òròfo, òròfó bímọ mẹ́fà, ó nílé òun kún fọ́fọ́. Tẹ́ bá ti rí ẹni tó wà talkative, tó máa ń kà bòbòbòbò, lórélè yóò sọ, lórélè yóò sọ, lórélè yóò sọ. Fúnra rẹ̀ ní ó fẹnu ara ẹ̀ pa ara rẹ̀. Ọ̀gá mi Ọlásùnkànmí, àwọn náà ti bá wa dáhùn ètò yìí. Wọ́n ní sọ̀rọ̀ mọ́ níwọ̀n kó má bàa sì sọ. Bẹ́ẹ̀ ni, sọ̀rọ̀ mọ́ níwọ̀n. Kó máa sọ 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 rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ tó fi sọ gbogbo àṣírí ayé rẹ̀ fún yàn, ò ní mọ̀, tó fi sọ nǹkan tí ó pa ẹ́. Ẹni tó rojọ́ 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 yóò sọ débi pé à, ibi tí mo lágbára dé, à, mo ní agbára bọ̀ nǹkan tó kàn ní, ṣùgbọ́n kan tó kàn wá bẹ́ẹ̀ ni pé wọn ò gbúdọ̀ lẹ ẹyin mọ́ mi. Tó bá ti lẹ́yìn mọ́ mi bá, agbára mi ti bàjẹ́. Ó sọ nǹkan tí ó pa àbí ò sọ? Torí àsọjù ọ̀rọ̀, àsọjù ọ̀rọ̀, àsọ tí ó fi sọ àṣírí ara ayé rẹ̀ fún yàn, ẹ̀ ní mọ̀. So ìgbà tó wá sọ pé òun bímọ mẹ́fà, ẹni tí ò bí kankan wà ní ó fi ń lá mi lójú àbí, ó ń fèébú ara bú mi, torí mi ò bímọ, torí mi ò ṣe gbá, torí mi ò ṣàwo, torí mi ò ṣe kókò bàbá àsásùn. Ẹ jẹ́ á sọ̀rọ̀ sọ. Ẹ̀yin aráalé wa, ẹ jẹ́ á sọ̀rọ̀ sọ. Ṣẹ gbọ́? Eléyìí so eléyìí tí a mú wá fẹ́ sọ ńsìn, màá fẹ́ kí a jọ ṣe papọ̀ ní ká jọ sọ ìtumọ̀ ẹ̀. Mo fẹ́ wọ̀ nínú comment box òwe tí mo fẹ́ pa yìí. Wọ́n ní ìrèké ò ní bùdó, ibi gbogbo ló gba alágbára. Ẹ bá wa kọ túmọ̀ ẹ̀ sí. Ìrèké ò ní bùdó, ibi gbogbo ló gba alágbára. Ìrèké ò ní ibùdó, ibi gbogbo ló gba alágbára. Mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ bá wa fi sínú comment box ní tí ìtumọ̀ tí ẹ̀yin bá ní fún òwe yìí. Ìrèké ò ní bùdó, ibi gbogbo ló ń gba alágbára. Ìrèké ò ní bùdó, ibi gbogbo báyìí ló gba alágbára. Ẹ bá wa fi sínú comment box yín ìtumọ̀ tẹ́yin bá ní fún un. Ọ̀gá mi Suleiman, gbogbo Ìbàràpá lápapọ̀, mo kí everybody wa. Ẹ ṣé gan, a kú ìjàǹgbara ilẹ̀ Yorùbá. Ìrèké ò ní bùdó, ibi gbogbo ní ń gba alágbára. Mo fẹ́ kẹ́ bá wa fi sínú comment box lọ́dọ̀ yín ìtumọ̀ tí ẹ bá ní fún un. Ìrèké kò ní ibùdó, ibi gbogbo ní ń gba alágbára. Mo sì ń retí ìdáhùn, mo retí ìdáhùn ní àtọ̀dọ̀ yín.
Ẹ bá wa fi sínú comment box yẹn, mo ṣì ń retí ìdáhùn. Ìrèké ò ní ibùdó, ibi gbogbo báyìí ló gba alágbára. Ìrèké ò ní ibùdó, ibi gbogbo ló gba alágbára. Mo ṣì ń retí èsì látọ̀dọ̀ yín. Nígbà tí a ṣì ń retí èsì, ẹ jẹ́ á tún fẹsẹ̀ rajó díẹ̀. Ẹ jẹ́ á tún fẹsẹ̀ rajó díẹ̀.
Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá.
Koiki Media àwọn ní bàbá.
Àdáńtọ́ àtòpèrègèdè.
Koiki Media àwọn ní bàbá.
Àwa là ń gbẹ́tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, lọ́kàn kọ̀ọ̀kan.
Koiki Media àwọn ní bàbá.
Eégún tó ṣe bí lédè òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media àwọn ní bàbá.
We bring the world closer to your doorstep.
Koiki Media àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó fẹ́ òòdù kan jòkó lára ni.
Koiki Media àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media àwọn ní bàbá.
Ẹ ṣé gan bọ̀dá mi Ọlá Suleiman Ọlámilékan, ẹ má bínú, Ṣakí ni o. Mo kí gbogbo àwọn ọmọ Ṣakí lápapọ̀. Ọkú àdúrótì gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Ìgbà tí òmìnira ilẹ̀ Yorùbá ò bá dé, wọn ò ní fi ẹnì kankan wá ṣe àwátì láṣẹ Èdùmàrè. Á jọ jẹ ọrọ̀ ilẹ̀ Yorùbá yìí, wọn ò ní fi ṣe wá ṣe àwátì. Ọ̀gá mi wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní kò síbi tí alágbára ò lè gbé o. Ọmọ ọ̀lẹ láyé ò gbà, ọmọ ọ̀lẹ láyé ò gbà. So kò síbi tí alágbára ò lè gbé. Wọ́n ní sugar cane has no specific place of refuge. Every situation suits its need diligent fellow. So every situation of this life, I need kí a fi ọpọlọ ká fi tò ó. So ẹni alágbára kò síbi tí ò lè gbé, kò síbi tí alágbára ò lè gbé. Ọ̀lẹ nìkan láyé ò gbà. Ìwọ tó bá mọ̀ pé yes, ìmẹ́lẹ́ ò ń ṣe tiẹ̀, kò síbi tó lè gbé. Ìwọ tó bá mọ̀ pé yes, you are a peacemaker, nítorí máa rí ẹ pé tíjà bá ṣẹlẹ̀ bá ìwọ náà kọjọ́ wá bá pẹ́ ẹ̀jọ́ bá wa yanjú ẹ̀, tó sì ń fi ọgbọ́n orí, tó sì ní òun fọgbọ́n orí òfin bá wọn tó, kò síbi tí àyè máa gbà ẹ́ lẹ́ni anywhere, àyè ó gbà ẹ́. So ọ̀gá mi Ọlásùnkànmí, mo ti kí yín, ẹ bá wa kí gbogbo àwọn Ṣakí lápapọ̀, ẹ bá wa kí gbogbo àwọn Ṣakí lápapọ̀. Eléyìí tí a fi wá kẹ́yìn ẹ̀ lálẹ́ yìí nù. Wọ́n ní kò sí bí imú ṣe tóbi tó, kò lè gba ọ̀rọ̀ ẹnu sọ o. Kò sí bí imú bó ṣe tóbi tó, kò lè gba ọ̀rọ̀ ẹnu sọ. Kímú tóbi báyìí, ọ̀rọ̀ tó yẹ kó jáde látẹnu kò lè gbà á sọ. Bẹ́ẹ̀ ni, a ní apanudẹ́rùn. Mo wá fẹ́ sọ̀rọ̀, mo wá fẹ́ fi mú sọ̀rọ̀, kò lè gbà á sọ. Bẹ́ẹ̀ ni, kò lè gbà á sọ. Which n tí ò ṣe tiẹ̀ kò lè jẹ́ tiẹ̀. N tí ò kì í ṣe tiẹ̀ kò lè jẹ́ tiẹ̀. Ẹni tí kò bá tọ́ sí náà ní á fún nípò. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So tó bá ní agídí ló fẹ́ fi gbà á, ó ní ọwọ́ mi ò tó, màá fi gọ̀gọ̀ fà á. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lòwe yẹn náà tún lọ pẹ̀lú ẹ̀. Ohun ọwọ́ mi ò tó, màá wá fi gọ̀gọ̀ báyìí, màá fi fà á. Bẹ́ẹ̀ ni. Imú, kò sí bí imú ṣe tóbi tó, kò lè gba ọ̀rọ̀ ẹnu yìí, kò lè gbà á sọ. Bẹ́ẹ̀ ni.
So ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa lénìí. Kí á tó wá máa lọ, gbogbo òwe tí a ti sọ sẹ́yìn, òun náà ni a máa sọ, lá máa sọ sórí afẹ́fẹ́ báyìí. Gbogbo òwe yẹn náà ni a máa sọ tá a ti sọ sẹ́yìn, á wá ka gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ dé eléyìí tí a ṣe lénìí. A kàn lè má sọ̀túnmọ̀ ẹ̀ ni, but a máa sọ àwọn òwe ẹ̀ síta torí a ti sọ̀túnmọ̀ ẹ̀ sẹ́yìn. Tí a bá fẹ́ mọ more about it, ẹ máa lọ sí àwọn ohun tá a ti ṣe sẹ́yìn. Wọ́n ní purọ́ kò níyì, àmọ́ bó bá já, ẹ̀tẹ́ ní ń dà. Purọ́ kò níyì, àmọ́ bó bá dá, ẹ̀tẹ́ ní ń dà. A tún wá ní tẹ̀tẹ̀ tí ò bá fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́ yóò yẹra fún ewékewé. Tẹ̀tẹ̀ tí ò bá fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́ yóò yẹra fún ewékewé. A tún wá máa ń sọ pé ojú tí ó ròyìn ogun kò ní kú sógun o. Ojú tí ó ròyìn ogun kò ní kú sógun. Ọ̀gá mi Ọlámilékan, wọ́n máa mọ̀ túmọ̀ òwe yẹn bá wọn wí gangan, wọ́n máa mọ̀ túmọ̀ òwe yẹn pé ojú tí ó bá tí ó kú sógun, ojú tí yóò ròyìn ogun kò lè ever wọn bá wọn kú sógun. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dára, àmọ́ alágbẹ̀dẹ ò ní yé rọ́ fọ́mọ tiẹ̀. Má fi oko mi dáná, ọjọ́ kan báyìí là á kọ́. A tún wá ní sàn án láàrin, ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. A tún wá ní bólóde ò kú, ojúde rẹ̀ kò ní wo agẹ́gi. A tún wá ní a kì í kórìíra ọ̀fọ̀n kí á dáná sunlé. A tún wá ní kòkòrò tó ń jó lẹ́bàá ọ̀nà, onílù rẹ̀ ó ń bẹ ní inú igbó. Kòkòrò tó ń jó lẹ́bàá ọ̀nà, onílù rẹ̀ ó ń bẹ nínú igbó. A tún ní ibi aṣẹ́ bá bínú dé, ìkòkò ò gbọdọ̀ bá wọn bínú débẹ̀. Bí kòkò bá bínú débẹ̀, ẹlẹ́kọ̀ọ́ rẹ̀ ò ní rí dá o. A tún wá ní ẹni tó ń bẹ̀rù àti ṣubú, àti dìde rẹ̀ yóò nira. Ẹni tó ń bẹ̀rù àti ṣubú, àti dìde rẹ̀ yóò nira. A tún wá ní àjọjẹ ò dùn bẹ́nìkan ò bá ní, ọjọ́ a ní ni à ń ṣe àjọjẹ. A tún wá ní ẹni tó láṣọ tí ò léèyàn, ìhòòhò ló wà. A tún wá ní àti ránrun gángan kì í ṣẹ̀yìn èékánná. A tún wá ní bí agbọ́n ṣe lóró tó, oúnjẹ ni fún aláǹgbá. A tún wá ní ẹni tá a gbégun ẹlẹ́dẹ̀, ìwọ̀nba ni kó yọ̀ mọ́, torí ẹni a gbégun ẹṣin gan, ilẹ̀ ni ó ń bọ̀. A tún wá ní ọ̀kàndínlógún tó lóun ò bó nǹkan ṣe, àti di ogún rẹ̀ yóò nira o. A tún wá ní àmójúkúrò ní mú ẹ̀mí ìfẹ́ gùn. A tún wá ní ìwà rere báyìí ṣáà ní ẹ̀ṣọ́ ènìyàn. A tún wá ní a kì í gbọ́ kíkú òjò ká da omi inú agbada nù. A tún wá ní ààrò kì í gbóná títí kó má tutù. A tún wá ní tí a bá fi ogún ọdún ṣánpá, ọjọ́ wo gan la á fò? A tún wá ní igi tọ́lọ́run bá gbìn, kò sí ẹni tí ó lè fà á tu o. A tún wá ní ojó ní ifọ́n, ifọ́n tú, ojó léjìgbò, òjìgbò fàya, ó tún wá dé ọ̀rọ̀gún, ó ń jùdí, ṣé gbogbo ìlú ni wọ́n fẹ́ bàjẹ́ ni? A tún wá ní ẹyin tí ó depo yóò tọ́ná wò. Ẹyin tí ó depo yóò tọ́ná wò. Ẹyin tí ó depo yóò tọ́ná wò. A tún sọ yẹn náà. A tún wá ní bí a bá ní bí ejò ṣe gùn lá ṣe dáná sun, á dáná sunlé. A tún wá ní kò sí ẹni tó máa gun ẹṣin tí kò ní jù pàkọ́. Tí ó bá fẹ́ jù ẹṣin tó gùn kò ní jù. Tí ọ̀gá mi Ọlásùnkànmí tí wọ́n bá wa sọ̀túnmọ̀ ẹ̀ pé kò sẹ́ni tí ó wà nílé ọlá tí kò ní ṣe gàràgàrà, kò sẹ́ni tá a ní kó tọ́lá wò tí ò náà ò ní ṣe díẹ̀. Ẹ jẹ́ kí á mọ ìwà wa, ìwà ara wa, ká mọ̀ fún wa pé ìwà lágbájá báyìí ni. Tẹ́ bá ti mọ̀ wá ẹni, kò lè jọ ẹ́ lójúmọ́. Ẹ jẹ́ kí á fi yẹn sí. A tún wá ní àtùpà kì í níyì lọ́sàn-án, ṣùgbọ́n ó máa ń gbayì lọ́jọ́ alẹ́. A tún wá ní àfẹni tí ó pẹ̀gàn àjànàkú ní ó lóun ò rí nǹkan fìrí, tá a bá rérin ká sọ pé a rí. A tún wá ní kí á fi gègé gún ara ẹni wò kí á tó fi gún ọmọ ẹyẹ. A tún wá ní ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún, ọgbọ̀n àgbà ò lè ṣàṣàrò fọ́gbọ̀n oṣù. Ọgbọ̀n àgbà kò lè ṣe àṣàrò fún ọgbọ̀n oṣù. A ká ní àkùrọ̀ ti lómi tẹ́lẹ̀ kí òjò ó tó rọ̀. Àkùrọ̀ ti lómi tẹ́lẹ̀ kí òjò ó tó rọ̀. Eléyìí tí a wá ṣe lénìí, a tún wá ní òkò tí a bá bínú jù kì í pa ẹyẹ. A tún wá ní mọ̀jàmọ̀sá ní ti akínkanjú. Akínkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀sá, ó máa ń gbógun lọ ni. A tún wá ní a kì í mọ orúkọ Ọlọ́run, a kì í mọ orúkọ Ọlọ́run kí ìyà ó jẹ ni. A tún wá ní orí bíbẹ́ kọ́ ni ògùn orí fífọ́. A tún wá ní òròmọdìyẹ ń bàṣá ṣeré, kò màṣá ni. A tún wá ní ẹni a fẹ́ la mọ̀, a mẹ́ni ó fẹ́ ni. A tún wá ní ẹnu ẹyẹ ní ń pẹyẹ, ẹnu òròfó ní pòròfó, òròfó bímọ mẹ́fà, ó ní ilé òun kún fọ́nfọ́n.
A tún wá ní ìrèké ò ní bùdó, ibi gbogbo báyìí òun ló gba alágbára. Eléyìí tá a wá sọ kẹ́yìn lálẹ́ alẹ́ ní òun la ní kò sí bí imú ṣe tóbi tó, kò lè gba ọ̀rọ̀ ẹnu sọ. Kò sí bí imú ṣe tóbi tó, kò lè gba ọ̀rọ̀ ẹnu sọ. Ẹ ṣé tí ẹ bá wa tẹ darapọ̀ mọ́ ètò wa lénìí. My big brother Black Ebony, thank you for joining us. Brother Mr. Matthew, well done. The second command of Koiki. Ah, thank you so much. Thank you so much. Thank you. We greet you. Thank you for joining us live. Gbogbo àwọn tí ó darapọ̀ mọ́ wa lénìí, a kí yín, a sọ pé ẹ ṣé. Ìwé wa náà á tún máa tún tẹ̀síwájú ní ọjọ́ míì. Bọ̀ máa rọ̀ wá kẹ́ jẹ́ kí àwọn ọmọ wa náà kí wọ́n darapọ̀ mọ́ wa. Òwe wa ò gbúdọ̀ sọnù. Òwe wa ò gbúdọ̀ sọnù. Òwe wa yìí kò gbúdọ̀ sọnù. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ á jọ sọ papọ̀ pé no to another restructuring. We don't want any another restructuring. All we want is our freedom. Is it too hard to ask? Freedom is what we want. No to restructuring. No to restructuring. Ẹ jẹ́ kí a jọ pawọ́pọ̀, kí a jọ sọ pé no to restructuring. Ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa. Koiki Media will bring the world closer to your doorstep. Support and sponsor this program. For you to sponsor, call our boss Olayomi Koiki on +44 74 04 40 59 17, WhatsApp only. So a tún máa mú ètò yìí wá fún yín ní ọjọ́ ní àsìkò míì tí a bá ti rí. Ṣùgbọ́n mo fẹ́ rọ̀ wá òun ni pé ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share ètò, ẹ máa bá wa like, ẹ máa ní kí àwọn ọmọ wa kí wọ́n mú gègé dání, káwọn náà máa kọ nǹkan méjì àbí mẹ́ta sílẹ̀. Ọmọ yín tí ò bá sí ní ìsìn, tẹ bá ti fẹ́ padà lọ wo ètò yìí, ẹ padà wò ó, kẹ play ẹ̀ fún, kẹ jẹ́ kó náà mú báírò ẹ̀, kẹ sì máa bá wọn tún fún. Àṣà wa ò gbúdọ̀ sọnù. Bẹ́ẹ̀ ni, àṣà wa ò gbúdọ̀ sọnù. And màá fẹ́ kí ẹ tún darapọ̀ mọ́ wa, kí ẹ máa bá wa wo, ẹ lọ sórí péjì wa www.koikimediainternationalnews.com. News wa la máa ń gbé síbẹ̀ ní gbogbo ìgbà. www.koikimediainternationalnews.com òun la ti gbé sójú screen yìí tí ẹ rí yẹn. Ẹ máa bá wa login síbẹ̀, ẹ click, ẹ máa máa rí gbogbo ìròyìn tó ń lọ káàkiri àgbáláyé, èyí tó ń ṣẹlẹ̀ ní US, tó ń ṣẹlẹ̀ ní Russia, tó ń ṣẹlẹ̀ ní Ìbàdàn, tó ń ṣẹlẹ̀ ní South Africa, gbogbo ibikíbi tí news ti máa ní ẹ̀ka ìròyìn wa ló dé. So ẹ bá wa lọ sórí péjì yẹn, www.koikimediainternationalnews.com, www.koikimediainternationalnews.com. Ọ̀dà mi Black Ebony, God bless you. Ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa. Ẹ mo wá kí gbogbo àwọn fans wa, olólùfẹ́ wa nílé lóko lẹ́yìn òde lẹ́yìn ní gbogbo ibi tẹ́yìn bá ti ń wò wá. Mo kí ẹ ṣé gan, ẹ kú àdúrótì yín, ẹ kú ìnáwó sí yín sí ọ̀gá wa Ọláyọmí Kóìkí, àsọ̀rọ̀ ẹ ṣé gan. A kí gbogbo, a kí bàbá wa Professor Banji Akíntóyè, a kí wọn, a kí bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho, a kí gbogbo àwọn oníròyìn fún orílẹ̀-èdè Yorùbá World Media, a kí gbogbo yín, a kí gbogbo àwọn olólùfẹ́, àwọn lọ́balọ́ba wa, kára ó lé o, a kí gbogbo yín, gbogbo àwọn baálẹ̀ baálẹ̀, mọ́gàjì mọ́gàjì, gbogbo àwọn elétò ààbò tí wọ́n nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, a kí gbogbo yín, a kí gbogbo àwọn Biafran too, we greet all of you. Arẹwà, we greet all of you. Ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa lónìí. Let's come together and say no to another restructuring. All we want is our freedom. All we want is our, àbí ṣé nǹkan tó tiẹ̀ lé wà ń bẹ̀? Ṣé nǹkan kan wà tó le ni? God will bless Yoruba Nation. God bless Olóyè Sunday Igboho with Olayomi Koiki Media Worldwide and all the Yoruba members before we bless all of us. God will bless all of us. All the products of Wikipedia, God bless all of you. Thank you, ẹ ṣé gan. Thank you, my brother, for the prayer. Thank you. Ẹ̀yin àbí ṣé nǹkan tó tiẹ̀ lé wà ń bẹ̀ yìí? A ní àbá Fúlàní ṣe, àbá Ìgbò ṣe, a fẹ́ dá wà kájọ àjọjọ́ rèé, àfẹjọjọ́ mọ ìyá, ọ̀rẹ́ la fẹ́ yẹ ká máa ṣe, kájọ máa jọ̀rẹ́ òun la fẹ́, àfẹ́jọ́ mọ̀ ìyá mọ́. Ṣé dandan ni? Ṣé dandan ni? Kì í ṣe dandan. Ẹ má fi tipátipá mú wa. Ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa.
A ní rí jù báyìí lọ ní èní láti máa padà wá ní ọjọ́ mi. Thank you for joining us àti gbogbo àwọn tó bá wa ṣe ètò, ẹ ṣé gan. Kí a tó wá lọ, ẹ jẹ́ kí a tún fẹsẹ̀ rajó díẹ̀. Kí a tó máa lọ, ẹ jẹ́ kí a fẹsẹ̀ ní sùúrù, ẹ jọ̀ọ́ fún wa ní ìṣẹ́jú díẹ̀.
Àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Eégún tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring the work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ òdò kan ní ògo lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ̀gbọ́n, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà ni wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òtútù alágbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í soníkèéta.
Koiki Media, àwọn ní bàbá.
Àdúró tán, àtúnpèrè gédé.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
To give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ̀kọ́ ètò tó kojú gbogbo.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ̀kọ́ ètò tó kojú gbogbo.
Koiki Media is around.
To give us latest.
Koiki.